Let's pretend as if you are riding a bike.
Mo ń wa Mo ń wa kẹ̀kẹ́.
Mo ń wa kẹ̀kẹ́.
Let's great. Mo ń wa kẹ̀kẹ́. Good. Let's pretend.
Ẹ káàsán, orúkọ mi ni Zoel. Grandma mi bí dòdò means my grandma made me plantain. Ó dàbọ̀.
Ẹ wo ìka mi há sí àárín ilẹ̀kùn.
Deal. What do you love most about Yoruba culture?
The food. I love jollof rice and peri. On Friday, my grandma made peri peri chicken.
Hey, and you ate everything? Akintunde, what do you like? What do you love most about Yoruba culture?
I like the outfit. Ìyá ni wúrà iyebíye.
Ṣé ó ti yá? Are we ready? One, two, sing. Wẹ̀
Kí o mú Mo fẹ́ jẹ ọbẹ̀ òyìnbó àti ẹja àti ápù àti ẹyin àti ọ̀gẹ̀dẹ̀ ní àárọ̀.
All this?
Ní àárọ̀, good job, káre. All these ní àárọ̀.
Tó bá ti ṣe tán, nawọ́ sọ pé mo ti ṣe tán.
Mo ti ṣe tán, sir.
Àhá, okay, káre. Ta ló lo towel mi? Ta ló lo ìnura mi?
Àbúrò mi ló lò ó.
Àhá, ó káre, ó káre.